Gbankanbi TV. Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa Gbankanbi TV Station lónìí. A fi àkókò yìí dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin olólùfẹ́ wa káàkiri àgbáláyé, ẹ̀yin tí ẹ̀ ń fowó yín ra dátà láti subscribe sí iléeṣẹ́ Gbankanbi, láti wo fídíò wa lọ́lọ́kan òjọ̀kan. A gbàdúrà wípé Ọlọ́run yóò máa bùkún yín lára àti ní ẹ̀mí. Ibi tí ẹ ti mówó náà kókó ajẹnu ní wọbẹ̀. Ọlọ́run yóò máa pèsè fún yín lọ́nà ìyanu. Ẹ ṣé púpọ̀. Ẹ jẹ́ ká fetí sílẹ̀ fún ìyálẹ̀ta mẹ́ta tó máa wá fún wa lónìí. Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa Gbankanbi TV Station lónìí. Ẹ jẹ́ ká tún fetí sílẹ̀ fáwọn ìròyìn ìyálẹ̀ta mẹ́ta tó máa fún wa lónìí. Gbogbo àkànṣe iṣẹ́ tí mo bẹ̀rẹ̀ ní sáà àkọ́kọ́ ni mo parí ní sáà kejì yìí, Gómìnà AbdulRazaq ló sọ bẹ́ẹ̀. Gómìnà ìpínlẹ̀ Kwara AbdulRahman AbdulRazaq tí wọ́n ṣẹ̀ṣẹ̀ búra wọlé fún fún sáà kejì ti ní gbogbo àkànṣe iṣẹ́ tó ń lọ lọ́wọ́ ni òun máa parí ní sáà kejì yìí. AbdulRazaq sọ èyí ní kété tí wọ́n búra wọlé fún un tán gẹ́gẹ́ bí gómìnà Kwara fún sáà ọdún 4 mìíràn bẹ̀rẹ̀ láti ọjọ́ 29 oṣù karùn-ún ọdún 2023 títí di ọjọ́ 29 oṣù karùn-ún ọdún 2027. Adájọ́ àgbà ìpínlẹ̀ Kwara Abiodun Adewara ló ṣe ìbúrawọlé fún gómìnà àti igbákejì rẹ̀ Káyọ̀dé Alábí ní ilé ìjọba tó wà lágbègbè GRA nílùú Ìlọrin, olú ìlú ìpínlẹ̀ Kwara. Lẹ́yìn ìbúrawọlé náà ni gómìnà AbdulRazaq tọwọ́ bọ ìwé-ẹ̀rí mo yege gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ Kwara fún ọdún 4. Láàrin aago 8 àárọ̀ sí aago 9 ní ètò ìbúrawọlé náà fi wáyé nítorí gómìnà fẹ́ kópa níbi ayẹyẹ ìbúrawọlé fún Bọ́lá Ahmed Tinubu gẹ́gẹ́ bí ààrẹ tuntun fún orílẹ̀-èdè Nàìjíríà. Iléeṣẹ́ ìránṣọ, iléeṣẹ́ ṣúgà, afárá Túndé Ìdíàgbọn tó ń lọ lọ́wọ́ ní máa parí. Gómìnà AbdulRazaq ṣàlàyé pé gbogbo àkànṣe iṣẹ́ tí ìṣèjọba òun bẹ̀rẹ̀ lásìkò sáà àkọ́kọ́ ni àwọn yóò parí ní sáà kejì yìí. Ó ní iléeṣẹ́ ìránṣọ àti afárá Túndé Ìdíàgbọn tó ti fẹ́ẹ́ parí ni àwọn máa ṣe ìfilọ́lẹ̀ rẹ̀ láìpẹ́. Bákan náà ló pé iṣẹ́ ń lọ takuntakun láti rí i dájú pé àwọn iléeṣẹ́ ṣúgà, Innovation Hub àti àwọn àkànṣe iṣẹ́ mìíràn tó ń lọ lọ́wọ́ ni yóò parí kí sáà kejì òun tóó wá sópin. Gómìnà ní èròǹgbà wa wí pé àwọn àkànṣe iṣẹ́ yóò mú ìrúgọ́gọ́ bá ètò ọrọ̀ ajé àti àwọn ohun amáyédẹrùn mìíràn fún àwọn èèyàn nípínlẹ̀ Kwara. Ó fi kún un pé òun ti tọwọ́ bọ̀wé ìsinmi oṣù 6 fún àwọn obìnrin tó bá ń bímọ ní ìpínlẹ̀ Kwara. Gómìnà wàá dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn nípínlẹ̀ Kwara fún bí wọ́n ṣe dìbò yan òun fún sáà kejì àti pé òun kò ní í já wọn kulẹ̀ lórí ìgbàgbọ́ tí wọ́n ní nínú òun. Wo bí ètò ìbúra fún Gómìnà AbdulRazaq AbdulRahman ṣe lọ ní ìpínlẹ̀ Kwara. Láàrin aago 8 àárọ̀ sí aago 9 òwúrọ̀ yìí, ọjọ́ Ajé, ọjọ́ 29 oṣù karùn-ún ni ètò náà yóò fi wáyé. Èyí rí bẹ́ẹ̀ nítorí gómìnà fẹ́ lọ́ọ́ kópa níbi ètò ìbúrawọlé fún Bọ́lá Ahmed Tinubu gẹ́gẹ́ bíi ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà èyí tí yóò wáyé nílùú Àbújá lónìí bákan náà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn Ọkọ̀ lókì tó fi mọ́ àwọn ọba aládé ọ̀rùn ìlẹ̀kẹ̀ ló ti balẹ̀ sínú gbọ̀ngàn tí ayẹyẹ náà ti wáyé. Gbogbo ètò ti tó ní ilé ìjọba ìpínlẹ̀ Kwara fún ayẹyẹ ìbúrawọlé sáà kejì Gómìnà AbdulRahman AbdulRazaq.
Ìròyìn náà kò jù báyìí lọ nílé iṣẹ́ wa Gbankanbi TV Station. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kẹ́ ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín síta fún gbogbo mọ̀tòmọ́wá. Ẹ lè pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Ìpolówó yẹn lẹ́ẹ̀kan sí i. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kí ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín sí ìta fún gbogbo mọ̀tòmọ́wá. Ẹ pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Olóyèdárì Sàká lolóròyìn yín. Ire o.